Ọ̀rọ̀ yìí ò fi taratara yé mi o. Ẹni kì í ṣe ẹgbẹ́ alágbàdo, ẹni kì í ṣe ẹgbẹ́ ẹlẹ́wà tí mo fi ṣe gbẹ̀gìrì, ẹ tún ní kì í ṣe ẹgbẹ́ alájẹṣẹ́kù, ẹ tún wá lọ́rọ̀ ajé mi a máa gbòòrò sí i.
Bẹ́ẹ̀ ni, ìyá Àṣàbí, ọrọ̀ ajé ẹ̀ á máa gbòòrò sí i, kódà gbogbo ènìyàn á rí ọ̀wọ́ ọlá lára ẹ̀.
Ayé á wá rí àmì ọlá lára àwọn ọmọ àti àrọ́mọdọ́mọ ẹ tó bá darapọ̀ mọ́ wa. Ṣórí tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ tá à ń wí yìí, àwa máa bẹ́ẹ̀ dáàbò bo gbogbo ìrandíran ẹ tó jẹ́ pé wo ní gbogbo bí ayé yìí ṣe gbòòrò tó, kò sí onítúwò kan tó máa gbajúmọ̀ tó ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kì í ṣe pé
Pé kí ni?
kò jẹ́ jẹun tí mò ń.
Bó ṣe ń ro yẹn gan ni bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹgbẹ́ àjẹ́.
Wọ́n ń sọ bẹ́ẹ̀.
Padà, wọn kì í pè é ní ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ àwa àgbà, ẹgbẹ́ gbajúmọ̀, Beautiful Society, ẹgbẹ́ tí àwọn ènìyàn máa ń bẹ̀bẹ̀ láti darapọ̀ mọ́ wa ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ̀ fún ni lẹ́dí ẹ̀sìn gbọmọ ẹran lọ́wọ́ ẹni. Ẹ jọ̀ọ́, èmi ò lẹ́jẹ̀ o, mi ò lẹ́jẹ̀ tí mo fẹ́ fi lé yín lọ́wọ́. Mi ì ní ẹ̀jẹ̀ kankan tí mo fẹ́ gbé lé yín lọ́wọ́ o. Mi ì lẹ́jẹ̀ tí mo fẹ́ fà kalẹ̀. Ẹ jọ̀ọ́, mi ì lẹ́jẹ̀ o.
Má joyè aláìmoore.
Mi ì lẹ́jẹ̀. Ẹ ṣé, ẹ ṣé o. Irú àlá wo ni mo lá lọ́sàn-án gangan? Ìyá Bímpé, ìyá Bólú, ẹgbẹ́ àgbà. Lọ́sàn-án gangan ni mo lárú àlàbẹ́. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Alágọ̀, alágọ̀ nǹkan. Ẹ̀lú Àṣàbí.
Ẹ bá mi pa Àṣàbí, onítúwọ́ Àṣàbí. Ẹ bá mi pa Àṣàbí o, olú ọmọ o, Àṣàbí.
Màmá, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti tà fún mọ́kànlá tẹ́ ìbílẹ̀ máa tà fún o.
Kí ló dé kò níbi tó dúró ni?
Ayò
Ẹ mà ṣe o, ẹ bá fò ní ọ̀rọ̀ ti fò gan-an.
Àbí kò láàyè tó dúró sí?
Ṣé torí pé mo fún ẹ láyè kó wọlé síwájú àbí kí ló ń fi?
Ẹ wọ ẹran máa fọ́tọ́ jàre, ó ti ṣòpẹ́ níyàwó lé.
Ṣé gbẹ̀gìrì àtẹwédú mi ò rójọ́ jà?
Gbẹ̀gìrì àtẹwédú da ìyá mi jàre. Bí gbẹ̀gìrì yẹn pọ̀ o.
Ìmọ̀ tó kàn yín bẹ̀.
Ìwọ ló máa sọ iye gbẹ̀gìrì tí máa fi sí fún ẹ. Tí gbẹ̀gìrì yẹn pọ̀.
Ìwọ náà ra máa fọ́tọ́ tó kàn jọ yìí.
Ee ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀rọ̀ kan yín o.
Nà fílẹ̀ tó bá ti rà tán kó máa gbé apẹ lọ lé ni.
Ẹ kí n dá yín lẹ́bi.
Ẹran méjì pọ̀nmọ́ méjì mọ́.
Ìyàwó tó kúrò lẹ́yìn tó kọ́ mọ́lẹ̀ fún yín ni mo rí dá lẹ́bi.
Ó lè padà wálé ní tiẹ̀.
Tó ti gbowó?
Ìmọ̀ tó kàn yín bẹ̀.
Ó yá, ó yá, yá, yá. Èlò?
Yà ń tó mẹ́ta, oríṣiríṣi ẹran ẹyọ kan.
Oríṣiríṣi ẹran ẹyọ kan.
Ìtumọ̀ ẹ̀ ní pé iṣan ẹ̀ pé iṣan máa ń gbọ́ra mi gbé oríṣiríṣi nǹkan lára mi, ó máa lára ẹran náà ní iṣan kan ni o.
Ó dà, kò burú, ó ti yé mi. Ọ̀rọ̀ ẹ ti pa gbẹ̀gìrì àbẹ̀wédú nìkan.
Méjì ojú ni mí fẹ̀yìn nà á.
Wo bá mi mú ẹjọ́ ẹ̀gan ló ń da gbogbo kíní rújàre, wàhálà ẹ̀ pọ̀.
Ẹ má dà lóhùn.
Má fi lé o. Má ṣọ nǹkan mi wọ́ ṣàfilẹ̀.
Ìwọ náà lọ ṣàn kó tó dúró bí síbí ń ṣì.
Òun lẹ máa fún lówó. Oríṣiríṣi ẹran.
Ẹ̀ ìtumọ̀ ẹ̀.
Ẹran kan náà ló fẹ́ tó ń poríṣiríṣi ẹran.
Ìyá ń tún ẹ má gbàgbé iṣan ẹran mo pé o tó gbọ́ra mi o. Owó. Lórí iṣẹ́ ẹ̀ tí láì fowó jù.
Ó yá, gbàgbàgbà. Ṣó ti fún ẹ lówó?
Bẹ́ẹ̀ni, ó jọ gbọ́dọ̀ fún bí
Màá fún ẹ ní bílò lójú.
Ẹ jọ̀ọ́, ẹ má dàgbà tèmi nù.
Ẹ má dà lóhùn.
Ẹ má da ọjà mi nù o. Ọjà máa lọ bí ìta tí ọmọ kí ló ṣẹlẹ̀ gangan?
Màmá, ẹ má dà lóhùn jàre, olófẹ́ fò gànà. Màmá, ẹ má dà lóhùn jàre, olófẹ́ fò gànà.
Má bọ̀ dání ní sùúrù. Wàhálà yín pọ̀. Túwó tó wà ń bí ẹ lè rà tán. Ẹ́ ó yá jàre.
Olófẹ́ fò síwájú. Méjì méjì méjì.
Eléèlò eléèlò. Ó tán.
Méjì lẹ fẹ́ ra tẹ́ ń ṣe bíi kàtìkàtì látàárọ̀. Ẹjọ́ ló fẹ́ rò. Ẹ̀wọ̀n kan ní kẹ́ bá fi sí o. Màmá, ẹ wo iṣan yẹn, ẹ wo ẹran ẹ pọ̀nmọ́ yẹn, yes yes màmá. Ẹ pọ̀nmọ́ tó ká yẹn.
Ẹ wo, ẹ má tó
Kí ló ń ṣe é gan?
Ẹ jọ̀ọ́, mi ò rojọ́.
ẹ ní sùúrù jàre.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ẹ wo, 500 ni mo mú wá.
Ẹ jọ.
Túwó 450 pọ̀nmọ́ kan òun ni mo fẹ́ rà.
Ṣó lògò ló ṣe mọ̀ pé èèyàn wà wájú ẹ̀?
Ebi ń pa nìyàn.
Ẹ ẹ dáhùn jàre
Ẹ fà àwọn ilé ilẹ̀ ẹ fún wọn.
Eléèlò.
Túwó 450 pọ̀nmọ́ kan.
Ó fẹ́ jẹ́ lásán pa ni. Ṣé o mọ ohun tó fẹ́ rà ṣá? Ṣábọ́ tí wọ́n fẹ́ fi ra túwó 450.
Ẹ ṣáà ta síbẹ̀.
Ẹ bá mi pa Àṣàbí onítúwọ́ Àṣàbí.
Mo ẹ̀ṣẹ̀ mọ reason tó fi jẹ́ pé àwọn students máa ń prefer láti wá sí irú àwọn ìlú báyìí láti wá ṣe exams wọn ni, unlike the city tó jẹ́ pé àwọn supervisors wọn wọ́n máa ń strict gan.
Jọ Àṣàbí, kí ni supervisor street ní ṣe pẹ̀lú nǹkan tó wà ní?
Darling, ó ní a lot ti ṣe pẹ̀lú ẹ̀. Ẹ bí báwo? Bọ́n ṣe ń bi ni nìyẹn. Ṣé wo mọ̀ wípé tí àwọn supervisor tó bá ti strict jù, àwọn students ò ní free free nínú exam hall now?
Exactly. Sori, o lè wọnú exam hall báyìí kí gbogbo nǹkan tó dẹ̀ ká kó dẹ̀ ti fò lọ lórí ẹ̀.
Ìyẹn ni mi nígbà. Ó ní tòun ò kàwé dáadáa ni. Torí nǹkan tó bá kà báyìí, òun ṣáà ló máa kọ sílẹ̀.
Mo ti mọ̀ pé first time ni wọ́ ṣọ pé first time tó máa ṣe GC lélẹ̀. Tó yẹ kó o ti try it for like four times ní city, ó máa understand ìyàtọ̀ tó wà nínú méjèèjì.
Ní ìlú tá a wà yìí, ìlú tó yẹ pé kò sí náà, tó yẹ pé fóònù gbogbo fóònù wa ti kú, network wọn ò tún dà. Ẹ jọ, Madam Àṣàbí, èmi mọ̀ pé ẹnì pẹ́ sá lọ sékòó.
Tẹ́lẹ̀ nǹkan. Èmi tẹ́ pé ó tún wá di next week Thursday kí n tó padà níṣẹ́. Kẹ́ tó rí mi nù lù yìí. Ó di next week Wednesday.
Ó ti pẹ́ jù lọ.
Ó dẹ̀ má lọ. Kó bá jẹ́ kó dàárọ̀ la má lọ lé ní.
Ilẹ̀ ti ṣú gan.
Wo, mò ń lọ, mo fẹ́ lọ sékòó wa, mo fẹ́ lọ gba atẹ́gùn àlàáfíà.
Ìyá mi lẹ́kọ̀ọ́ kó dẹ̀ máa wò ó, ìlú wọn lè má dáa tó lù wá yìí o.
Ọmọ ìyá mi máa fọ̀rẹ́ mi pa.
Ó dẹ̀ gbá mi lórí, wọn kì í gbá mi lóyọ̀ ń gbẹ́lẹ́dà.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Wọ́n bí ṣé ò rí mi ni?
Mo rí ẹnu ṣáà ti kẹ́ pé kò kulé.
Ó ti kí mi kú ilé orí mi náà. Ó wá ń rọ́ lọ. Pé òpònú mo ti dé òun dẹ̀ ti kí ẹ o, èmi ń bá tèmi lọ nìyẹn o. Ẹ́ ṣó máa ń ṣe làákàyè ṣá? Ṣé o jọ ẹni tó máa ń ronú ṣá? Nítorí òun ló kan gbogbo ẹ̀ sìn tó fi mọ́mọ́ lórí dógó pẹ̀lú irun pọ́pù. Ó jáde ńlé lọ látànà bí orí tán ṣọ́ǹgì. Ó wá ń rọ́bọ̀ lọ́jọ́ kejì. This is 9:30 p.m.
Jọ̀ṣẹ́ torí pé mo marry ǹsẹ́ mi gbọ́dọ̀ jáde mọ́. Yes, best friend mi, ọmọ ẹ̀ ń ṣe birthday. Mo dẹ̀ lọ síbẹ̀ wípé kí n lọ help ọ̀rẹ́ mi. Mi ò kàn lè lọ sí party ọ̀rẹ́ mi kí n kàn lọ máa jẹ rice now. Mi ò kàn lè lọ síbẹ̀ kí n kàn lọ máa jẹ rice now. Mo lọ síbẹ̀, mo assist ẹ̀, mo ṣe everything. Pàtàkì dẹ̀ parí party lẹ́ni, mo dẹ̀ wọ́n gbé òkè kò ní dá kí n kàn tún kúrò lé báyẹn. Mo dẹ̀ bá palẹ̀ mọ́, mo bá ṣe everything. Torí ló ṣe pẹ́ mi tí mò ń bọ̀ ni. And mind you, kí n tó kúrò lé, mo ṣe stew fún ẹ now. You are not a baby. Ó yẹ kó lè wọnú kitchen kó boil rice, kó po stew pọ̀ mọ́ rice, àbí kí ló dé gan-an?
Orí ẹ ò pé, orí ẹ ò pé, tó dàbí àjẹ tó dàbí àjẹ ìgbàlódé, orí ẹ ò pé rárá. Ok, ó jáde nílé látàárọ̀ àná sí i, ó nítorí ọ̀rẹ́ ẹ̀ ṣe birthday fọ́mọ. Ok, gbogbo èyí tó bá wọn ṣe dìrọ̀ lẹ́yìn, you're not supposed to come back to your house. Ìyẹn alẹ́ àná o ò wálé, àárọ̀ kùtùkùtù tó tún ti jí náà kò jẹ́ kó mọ̀, kó jẹ́ kó gbálé ẹ lọ. So ọ̀rẹ́ ṣe birthday fọmọ sí, o lè lọ́bẹ̀, ó ní òun bá òun ẹ̀kọ́ ẹ̀, òun bá ṣe things together, òun bá kó gbogbo ẹ̀ jọ. Èwo ló ti ṣe nínú ilé tiẹ̀?
Ó ṣe torí wọ́n máa ń sọ wípé orí ọmọ ló máa ń pọmọ wáyé. Mi ò mọ̀ bóyá bẹ́ẹ̀dẹ̀ tí mo lọ bá wọn ṣe yẹn lọ́lọ́ máa fi bless wọn bù ti tèmi náà. Yes.
Tí ó bá ṣe kó ponú, kó lọ fámi abẹ́ mi yàrá, kó má bójú wẹ̀yìn, ó mọ̀ kó fèèyàn lẹ̀lé, àbí wò ní duty as a wife. Ókè, òpònú ara ẹ̀ ṣe ní ọ̀rẹ́ ìwọ̀n ti bẹ́ẹ̀ tẹ̀ fọ́mọ ẹ̀ mọ́ lọ́ bá o jókòó ronú ayé títí ẹ.
Máa bú mi dáadáa. Ta ló tiẹ̀ mọ̀ bóyá wọ́n ló ní problem? Tó dógbé lè tó ti ń ṣe láti jọjọ́ ẹ̀ náà sí. Àárí mi kọ́, àárí mi ṣe kíni. Torí mi mọ̀ pé tí mo ṣe wà mo dángájíá. Pírí báyìí lọ́lọ́gọ́ ń jí.
Ó ṣe o.
Wò jọ.
Ológo.
Jọ, mi ò fẹ́ wàhálà. Tí mo ṣe wà orí mo yẹn ń fì síwájú tí mò ń fì sẹ́yìn, mo ti gbẹrù yó. Mi ì fẹ́ wàhálà lọ́sùn.
Ẹrù orí ikú tó ti ń gbà látọdún náà tó ń bá tiẹ̀ jẹ́ nìyẹn.
Ó ṣe ẹ́ẹ́.
Ìwọ gan jọ ẹni tí ò ní nǹkan lára, ṣe ó jẹ́ ẹni tó nọ́mà? Ẹ jọ, ṣe ó jẹ́ ẹni tó nọ́mà? Ṣèmi ò mọ̀ pé mo ti ṣe mistake. Ẹni tó ní tó ṣe láti kiri lologo, ológo wèrè wo ló fẹ́ jí lára ẹ̀? Ibo lologo wèrè ti fẹ́ jí lára ẹ̀? Ṣé ó ah wọ́n dẹ̀ sọ fún mi náà, èmi ni mi ò tètè fura, èmi ni mo tètè fura. Ológo wèrè yẹn náà bóyá òun ló gbọmọ ọkùn ẹ tó lógo ń jù sínú ológo, gbogbo ẹ ti di woro sí woro báyìí, kò sí kankan mọ́. Màá ṣe mistake o. It's okay.
Kí ló dé tó ní kí n má ṣe lálejò?
Wo, ọ̀rọ̀ àlejò kan ló ń ṣe mí for now.
Okay.
What? Why are you smiling? Jọ̀ọ́ dá mi lóhùn.
Má bínú, máa tó round up.
Okay. And babe. Okay. Babe. Ṣé o mọ̀ pé hotel tó gbé mi lọ last week yẹn?
Yeah.
Service wọn poor.
Okay. Ṣé o ní better hotel tá lè lọ this time around?
Not really. But àwọn ọ̀rẹ́ mi máa ń sọ̀rọ̀ hotel kan létí mi. Wọ́n ní ó wà nice. What that?
Excuse me, please.
Okay.
Hello, dear. Kí ló dé tó lè lọ bá àwọn ọmọ school? Mo busy bí mo ṣe wà. Mo wà ní head office. Iṣẹ́ tó dé wà wájú mi dẹ̀ pọ̀ gan. Lọ gbé wọn, mi lè ráyè rárá tọ́. Má expect me. And so, tó bá wá rí private car mi kọ́. Ṣé mi lọ́ọ́ fi ṣe car tí mo fi ṣiṣẹ́ kiri ni? Lọ́gbọ́n lọ́gbọ́n lọ́gbọ́n.
Ìyàwó ẹ̀.
Yeah, that's my wife.
Ó ní bínú ni, ó love ẹ ní now.
Bó ṣe máa ń ṣọ́ mi kiri nìyẹn, mi mọ̀ nǹkan tó ń ṣe.
Ó love ẹ ni. Ó yá, tètè ṣetán so that we can go.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
What?
A máa ní láti dúró bí i 10 minutes because ó lè wá ń ta bẹ́ẹ̀ sí kó máa wá kan tí ó sọnù kiri.
10 minutes.
Yes, 10 minutes.
Okay.
Ẹ bá mi pa Àṣàbí o, olú ọmọ o, Àṣàbí. Ayò takọtabo, onílé káyàkáyò, Àṣàbí.
Ìyá Àṣàbí onítúwó. Ẹ mà kálẹ̀.
Ẹ kálẹ̀.
Ẹ kálẹ̀ o jàre.
Ẹ máa tètè palẹ̀ mọ́ lónìí.
Ọ ẹ wo ìyá mi tí wọ́n ti tán ni, torí pé ọjà yẹn ò yá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìwọ̀nba díẹ̀díẹ̀ náà là ń ṣe, àbí ká má jókòó náà ni.
Ẹ ó kú dábẹ́ ṣe baranta ń bẹ ẹ̀sọ́ náà rè á ní kó máa bọ̀ kó wá darapọ̀ mẹ́gbẹ́ wa.
Àbó òótọ́ ni.
Pé
Ṣé pé kì í ṣojú àlá lásán?
Ojú àlá ni, àmọ́ kò tún ṣojú àlá lásán. A rí wípé ńgbà táwọn tọ̀ wá lójú àlá tó gbà sí wa lẹ́nu, àwa kúkú wò pé ká kúkú wá gangan ká wá fi yé e dáadáa.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Ṣe rí bí mo ṣe wà yìí, bí mo ṣe rọra ń bàgbé sí ayé mi lọ, tí mò ń rọwọ́ fi sẹ́nu, tí ayé ò ní mi lára, tí mi wá wàhálà fúnra mi, ó tẹ́ mi lọ́rùn. Ah, mi ìfẹ́ wàhálà fún gbèsè ayé mi o. Mi jẹ́jẹ́ mo jókòó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò, ẹ máa lọ.
Ẹ farabalẹ̀, farabalẹ̀. Ẹ oore ńlá bàǹtàbàǹtà màlámú bútọ̀ ẹ̀ wá yìí.
Ẹ jọ̀ọ́, ẹ kó oore yín síwájú, mi ò fọ́re yín.
Ẹ má joyè aláìmoore, ṣíjà yìí wá dáa fún ẹ.
Ẹ jọ̀ọ́, ayé ibi ti da báyìí o. Ẹ ṣe rí, tẹ́ ẹ bá kú òbí báyìí sí, máa pariwo lè léyìn. Ń tẹ́ ẹ jẹ ẹ sọ ń sìn, ń tẹ́ ẹ rà ẹ sọ o, ń tẹ́ ẹ rà ẹ sọ o. Ẹ má gbà mí kẹ́ ẹ gbà mí. Aládé mo rò bí wọ́n tún wá bá mi lójú ayé. Mo dáràn, mo dáràn o, mo dáràn.
Ayò takọtabo, onílé káyàkáyò, Àṣàbí.
Hello my dear, mo ti ń bọ̀, mo ti fẹ́ délé. Mo ti ń bọ̀, màá tó délé. Driver, ẹ jọ̀ọ́, kí ló ṣe mọ́tò yìí?
Ẹ dákun, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wà kàn ṣe sí i. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, àjẹ́ ti pè mí lé.
Èwo ni ẹ dákun ẹ má bínú tẹ̀ ń pariwo látẹ̀kùn? Ẹ nǹkan tẹ́ mọ̀ pé ó ń dowó fún yín, ẹ ní mọ́mọ́ àwọn báyìí tó fi máa bàjẹ́ mọ́ yín lọ, ṣọ́ọ̀fì ṣe yín ni.
Madam, ẹ ṣe sí, ẹ jẹ́ kó ṣe.
Ẹ wo, ẹ fi mí lẹ̀ jàre. Àwọn bíbí wọn selfish kan náà. Irú rádaràda wo ni? Ẹ wo time, ẹ dẹ̀ gbọ́ bí tá a ṣe ń lọ sí jìnnà.
Kó ló yẹ ká ṣe ọkọ̀ wọ̀ báyìí sí. Àmì o.
Ọlọ́run.
Ìyá mi, ẹ dákun. Àwọn bóyá ká tì í wò náà.
Níbo lẹ ti rí ìyá bèjì?
Ìyá mi, ẹ dákun, bóyá kẹ bá fọwọ́ mọ́ kún mọ́tò lẹ́yìn.
Níbo? Yé!
Gbogbo owó tó bá wà lọ́wọ́ yín, ó yẹ máa kólẹ̀ báyìí.
Yìí bí láṣẹ lọ́rùn.
Owó abẹ́rẹ́ tó bá jẹ wá.
Where is the money? Show me the money. Mú fóònù ẹ wá. Where is the money? Fún mi fóònù ẹ. Owó yẹn hàn mí. Mú fóònù wá. No, just yeah. Anything wey dey there.
Ṣe ọyẹ kan ṣe máa bí yín kan tó máa dálẹ̀.
You dey craze?
Olóṣì ìyá ẹ̀.
Ṣé lè lò lọ? Guy.
Guy.
You confirm am?
Japali, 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 japali.
I will kill you.
Japali. Ó ti yẹ.
Jésù.
Ah, ah, Àṣàbí kọ́ yìí. Àṣàbí, kí ló ṣọmọ yìí? Àṣàbí, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ náà? Àṣàbí, ṣe bó sọ fún mi pé òun lọ sẹ́kọ̀ọ́ ni? Àṣàbí, kí ló ṣe ẹ́ náà? Ẹ gbà mí, kí ló ṣọmọ yìí? Àṣàbí, kí ló dé òde dá mi lóhùn? Àṣàbí, Àṣàbí.
Ah, ẹ lú ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Mami.
Ó yẹ kó wálé fúnra ẹ náà ló sọ pé ó máa dé lánàá padà. Kí ló dé ò wálé?
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo tún wá pago ẹ pago ẹ, ago ẹ ò lọ, àyà mi ti já, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bí mi gan ṣe jáde kúrò ń bẹ̀ yẹn, Ọlọ́run ló yé. Kò yé mi gan.
Ṣé wọ́n ṣe nǹkan kan fún ẹ?
Kò sí problem. Mo wà okay, mami.
Ah, mo dúpẹ́ Ọlọ́run. Ṣé wọ́n ṣáà ṣe nǹkan kan fún ẹ? Ṣó dẹ́ ẹ lójú pé wọ́n ṣe nǹkan kan fún ẹ o? Níbo ló wá wà báyìí?
Mo ti padà sínú ilé. Inú ilé ni mo wà, mo ti wà nínú ìlú padà báyìí.
Ó ti padà sí ìlú tẹ́tí ṣe ìdánwò tẹ́ ń ṣe. Bóyá kó kúkú dúró lọ́hùn kó fi ṣe tọ́kọ tó máa bọ̀ nílé o. Àbí kí ló rò? Ó kárí ọkọ mi, pẹ̀lẹ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, àbọ̀ Ọlọ́run ní ká lórí ẹ o.
Àmín. Àmín.
Ò ní lùgbàdì olè mọ́ o, wàhálà ò ní débẹ̀ o, wàá ṣàṣeyọrí lágbára Ọlọ́run, wàá dẹ̀ débẹ̀ mi náà láyọ̀ àtàlàfíà. Kò fojú sí ohun tó ń ṣe o. Ó dàbọ̀ ọkọ mi, ó dàbọ̀. Ah, èyí Ọlọ́run má má jẹ́ kéèyàn máa rí. Yé! Ah! Yé! Oh! Ah! Yeah! Ah! Ǹjẹ́ kóró ọmọ gan. Ah! Yeah!
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ Àṣàbí. Sórí pé bó ṣe sọ fún mọ́mì nísìnyí bó ti délé, ọkàn wọn máa balẹ̀.
Ṣé bó ṣe wá sọ fún mọ́mì ṣóun ló dá? Ẹ kàn máa kó àyà ìyàwó ní ìyá sókè ni. Ọkọ wọn ò lè balẹ̀ báyìí náà.
Ó ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Kó má sọ fún ìyá tó bí lọ́mọ. Ẹni tó ti express kan rí ilé látànà tán rí. Ó yá, bó ṣe sọ fún wọn sí pé òun wà òkè àti kó má pè wọ́n rárá, èwo ló fi ìpọ́kàn wọn máa fi wà lókè? Eléyìí ni nàá. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, wo o ní ìdá ti rest o, àmọ́ kó tó rest o láti kọ́kọ́ take shower nù. Ṣé kí n lọ bẹ́ẹ̀ gbómi sí bedroom?
Àbó máa ronú gbóná kí n bẹ́ẹ̀ gbómi kaná.
Ẹ bá mi pa Àṣàbí, onítúwọ́ Àṣàbí. Ẹ bá mi pa Àṣàbí o, olú ọmọ o, Àṣàbí.
Adétóun, ṣó ti gbéra?
Ayò takọtabo, onílé káyàkáyò Àṣàbí.
Ó ti gbéra dáadáa. Yeah. Ah, ó ti ń gbéra, ó ti ń gbéra.
Lọ́lọ́wọ́ síbí, kọ́mọ wa kó yàn kó yanjú sanjọ́ àbíamọ Àṣàbí.
Ó yá, ó yá, ó yá. Ṣe dáadáa, má jẹ́ kó lọ dí kókó. Ṣe dáadáa. Ẹ̀hẹ́n.
Màmá, ẹ káàárọ̀ mà.
Káàárọ̀ ọkọ mi.
Káyé má pa kádàrádà ẹ̀yìn ọmọ.
Túwò tí rẹ̀ dì ní.
Ah, ìṣẹ́jú 5 sí o máa délẹ̀ lọ jókòó.
Ìṣẹ́jú 5 fún nǹkan tó yín ṣàn yìí. Ẹ wo time after 9. Ẹ wo òwúrọ̀ lọ́jọ́ jáde màmá.
Ṣaago 9 pẹ́ jù láti jẹun àárọ̀ ni.
Màmá, ẹ fọ́ọ̀nì gan o, ṣáago 9 pẹ́ jù láti jẹun àárọ̀ ni? Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni aláṣẹ ayé mi ni tẹ́ máa sọ fún mi pé time báyìí ni kò jí, time báyìí ni kò jẹun o?
Ẹ wo, ẹ mọ̀kàn tó ṣẹlẹ̀, mo tó ti yé mi, ó ti yé mi, ṣó yé yín sí? Tẹ bá mọ̀ pé iṣẹ́ yìí ó ti fi yín sílẹ̀, ṣó yé yín? Ẹ fi túwọ́ títà sílẹ̀ kẹlẹ́ bẹ̀rẹ̀ sí máa ta mọ́sà. Àbẹ́ ẹ̀ máa gbọ́ olú ẹ̀ kàn rìn yàn kàn waste time ẹ̀ wá síbí báyìí. Ẹ wá ń sọ ṣáàgó 9 pẹ́jù fèmí láti jẹun. Ẹ fi ṣẹlẹ̀ kẹ gbọ́nà bóyá kẹlẹ́ máa bẹ̀rẹ̀ máa sí ní máa ta mọ́sà lórí igbá. Ẹ wo, ó dàbọ̀ jàre, àbẹ́ máa gbọ́ ṣáàgó 9 pẹ́jù fún mi láti jẹun. Ó dàbọ̀ jàre tó lù ẹ ka máìlì wá sọ́dọ̀ yín.
Ẹ bá mi pa Àṣàbí onítúwọ́ Àṣàbí. Ẹ bá mi pa Àṣàbí o, olú ọmọ o, Àṣàbí. Ayò takọtabo onílé káyàkáyò Àṣàbí.
Kíyàn kan fẹsẹ̀ gbá tébù lásán kó wá di egbò ńlá báyìí.
Kò dé egbò ńlá o.
Ọlọ́wọ́ síbí kọ́mọ wa kó yàn kó yàn.
Mélòó legbò tó wà ńbẹ̀? Ó kàn ń dùn mí ni. Egbò ńlá torí dà. Àṣàbí, má fi ẹnu pèkúpè sínú ẹsẹ̀ mi o. Ah ah, mo fẹsẹ̀ gbá tébù. Egbò kékeré yìí ló ń lọ pé egbò ńlá, egbò ńlá.
Báwo lẹ ṣe wá ń kó pẹ̀lú ẹsẹ̀ yìí àti ṣọ́ọ̀bù?
Mo ń yanjú ara mi. Nígbà tó ń ṣe pé ẹsẹ̀ ni mo máa fi dáná, ẹsẹ̀ dẹ̀kọ́ ni máa fi ta túwó, ọwọ́ mi ni kò sí ní tó ṣe ọwọ́ mi, òun ni máa fi tajà, ni máa fi dáná. Mo ń yanjú ara mi. Ó kàn jẹ́ pé ẹnujọ́ mẹ́ta yìí ọjà ò ṣe bó ṣe yẹ kó ṣe ni, kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n bá tí mò ń rí náà, kì í ṣáà rí nǹkan máa fi jẹun.
Ẹ màmí, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹsẹ̀ yìí ó pẹ̀lú nǹkan tó fi jẹ́ pé àwọn èèyàn ò yà sọ́dọ̀ yín mọ́.
Ẹsẹ̀ wo?
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹgbẹ́gùn ńlá báyìí sẹ́sẹ̀ ẹ̀ dẹ̀ ń ta nǹkan jíjẹ? Ó tó káwọn èèyàn má yà lọ́dọ̀ yín mọ́. Ṣẹ́rí, nǹkan tèmi máa suggest ni pé since the nurse ti sọ pé tẹ́ bá ti ń lo àwọn oògùn yìí pé kẹ́ máa sinmi sílé, kẹ́ máa rest dáadáa kí ojú egbò yìí kó lè tètè pàdé, ẹ jẹ́ kí mi máa lọ ṣọ́ọ̀bù kí n lọ máa bá yín mójú tọ́jà yín. Ṣe pé fẹ̀kàn tẹ́lẹ̀ náà tẹ́ bá ṣe sí ń tòsí, tẹ́ bá lọ jà bí tẹ́ bá lọ fún oríṣiríṣi ṣíṣe ẹ̀, kí mi náà mo máa ń jókòó sí ṣọ́ọ̀bù tí máa ń bá yín mójútó. Mo dẹ̀ mọ́ ń pa ọjà yìí dáadáa. Ẹ máa sinmi. Òun nìyẹn. Níbo lẹ tún wá lọ?
Mo fẹ́ tọ̀ ni.
Mo dẹ̀ jẹ́ kí n bá yín ṣe, ẹ jẹ́ kí n má fọwọ́ kàn.
Ẹ má gbé, má gbé fún ara mi. Dábàá sùn mọ́ ohun tó ṣe ṣùtá fún mi nìyẹn.
Ẹ má tún lọ ṣáìsẹ̀ mọ́ kí ọ̀dà. Màámi.
Ẹ ọkọ mi,
Màámi.
owó tó pa lénìí ó tó ìlọ́po méjì tó pa lánàá.
Bẹ́ẹ̀ ni màámi. Ìkòkò mẹ́fà òun ni mo sè lénìí. Kódà kò tún tó.
Mẹ́fà.
Bẹ́ẹ̀ ni màámi.
Mi ní white.
Àmín.
Ajé a máa wá. Ìwọ náà rọ́mọ ṣìkẹ́ o.
Àmín.
Nínú àlàáfíà láì ṣàìsàn ló máa fi gbórí ẹ lágbára Ọlọ́run.
Àmín màámi.
Ọkọ mi, pẹ̀lẹ́.
Àmín.
Àmọ́ Àṣàbí, mo fẹ́ kó má gbàgbé àdéhùn tó wà láàrin èmi àti ẹ nípa ìwé ẹ o. Lágbára Ọlọ́run, èsì ayọ̀ la máa gbọ́ lórí ìdánwò tó lọ ṣe. Mo fẹ́ kí ìwé kíkà yẹn kó wà lórí okùn àyẹ pé kó ká gbogbo òwe ẹ̀ yọrí. Òun ló lè múnú mi dùn.
Mo ti gbọ́ màámi, mi ò ní gbàgbé ìlérí tí mo ṣe fún yín. Àti wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èsì ayọ̀ la máa gbọ́ lágbára Ọlọ́run. Ọkàn mi tiẹ̀ balẹ̀ léyìn lórí náà, kò ní sí wàhálà. Èmi náà ò dẹ̀ nífẹ̀ẹ́ kọ́ mi ṣeré. Ó èmi náà kí n kàwé.
Àmì ọ̀kárí ọkọ mi.
Ẹ màámi, ṣé ọmọ nọ́ọ̀sì yẹn dẹ̀ wà wá ní ẹ̀nì?
Kò wá o. Ó dẹ̀ pè mí, ó sọ fún mi pé ó dọ̀là kóun tó wá.
Bọ̀ kí ló máa ń ṣe gẹ́yìn tó máa ń ṣe kátikàti náà? Mo ò dẹ̀ jẹ́ lówó o. In fact, mo tún bẹ̀ gan, mo ní kó make sure pé òun dọ́dọ̀ yín lé ni.
Kò wá o. Àmọ́ ti pè mí lórí aago tó bá dàárọ̀ làwọn ají wá.
Ó dà, ṣé lògùn yín ṣá?
Bí mo ṣe jẹun tó báyìí mo lo oògùn mi, ló yẹ kó mọ̀ pé mi ò fògùn mi ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́.
Mo jàre ọkọ mi.
Màámi, mo ti rí àwọn ọmọ méjì tó máa bá mi ṣiṣẹ́. In fact, wọ́n máa bẹ̀rẹ̀ látọ̀la lọ.
Méjì tún ni. Ṣé bó ní mẹ́ta ló fẹ́ gbà? Tèmi tiẹ̀ tún wò ó pé mẹ́ta yẹn gan ò lè tú ẹ. Méjì ló tún wá rí.
Ah, ẹ wò màámi, mẹ́ta ti tó. Ẹ mo máa ṣe máa sanwó fún wọn. Mẹ́ta ti tó.
Ó dẹ̀ rò pé ó máa tó pẹ̀lú gbogbo ìkòkò orin mẹ́fà, ó bá tún yá tún máa lọ òkè sí.
Mami, for now, mẹ́ta ti tó.
Kò burú, gbogbo èyí tó bá gbà á bá ẹ lọ́wọ́ mu.
Àmín.
Ajé a máa wá.
Àmín.
O ṣé o.
Káráyé má pa ká dáradá, kéèyàn má sọ wá dóhùn tá ò fẹ́ dà. Orí mi ṣọ̀nà mi rere, ṣọ̀nà mi rere, yàn kó yanjú.
Who is it? Come in. Bimbo, Bimbo, come here, come here, baby. She told me. Bimbo, you look pretty.
Thank you. Thank you.
Bimbo, Bimbo.
Ẹ fún mi lówó túbọ̀ kí n máa lọ sá.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Ọmọ tí mo sọ fún ẹ pé ó máa ń tattoo fún mi ni.
Ọmọ ní tuwo. Lẹ súnmọ́ra yín pẹ́kípẹ́kí báyìí.
Ẹ fún mi lówó túwó kí n máa lọ.
Gba owó àná àti owó ilé tó gbé wá sí ni ẹ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó dàbọ̀.
Màá pè ẹ́ ṣó túbọ̀.
Gbẹ̀ngà, o ò lè change. Tó bá ti róbìnrin báyìí, ojú àwọn máa ran ni. What else do you want? Ọmọ ní tuwo. Say me. You can't change. I don't understand. What else do you want? Ọmọ ní tuwo.
Ah, ẹ káàsán. Ẹ jọ, ṣé bíbá ilẹ̀ ti ń ṣiṣẹ́?
Àìbí ni mo ti ń ṣiṣẹ́, èmi lálápàtà gbogbo búkà yìí. Ṣé ẹ rí mi ṣe wá wá yìí, mo ti ń pẹ́ ẹranko ìṣànà. Àwọn ẹran mi wà tó yẹ pé abo ẹran náà máa ń ṣe bọ́dọ̀ wá yìí. Akọ ẹran ni ó máa ń rọ̀ ni. Àwọn abo ẹran tó ti ṣàbíamọ ṣàbíamọ tí wọ́n ti wọ menopause, wọ́n á gbé fún yín jẹ, wàá máa ran parí. Ṣé rí gbogbo ẹran tí ẹ bá fẹ́ jẹ, páàtì pọ̀, ìmí ẹkùn ẹran báyìí ó soft bàjẹ́, ẹ̀gbẹ́ ẹran báyìí lẹ́bẹ̀ẹ́ ni, ṣùgbọ́n gbogbo ọgọ́rùú ẹyin ẹran yẹn, ah, no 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 no.
Sọ̀dọ̀ gbẹ́nu burúkú sọ̀hún, ṣé kò tán bí ẹ ṣe òun ló ń dáhùn yẹn kó máa wí kàtìkàtì òṣè kó jẹ́ lọ́bi tí mo ń rán ẹ jàre. Ẹ wo, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ntí, ẹ má bínú, ẹ máa bọ̀. Ó ra táàrí náà rí.
Ẹ káàsán.
Ẹ káàsán jàre, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó ní ọmọọṣẹ́ yìí kan tí mò ń béèrè. Àwọn ló máa ń supply wa lóúnjẹ ní tennis company.
Oh, ah, ok, ibẹ̀ lẹ ti ń ṣiṣẹ́.
Yes, ibẹ̀ mo ti ń ṣiṣẹ́.
Ẹ̀yà, Bímbọ́ lẹ́ ń sọ yẹn o.
Oh yes, Bímbọ́.
Akéde máa wá òkò sí ilé o, mo ti rán lọ sọ́jà.
Oh, ṣé ẹ̀yin lẹni bíbá yìí?
Ẹ èmi ni mo ní bí. Ṣé ó ní nǹkan tẹ́ fẹ́ ni mo lè attend sí yín personally o?
Ẹ má worry, òun gangan ni mo fẹ́ rí, nǹkan tí mo dẹ̀ fẹ́ rí fún wà very important.
Àyà, kí lẹ máa wá ṣe báyìí?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ fún mi ní nọ́mbà yìí in case tí bá need anything, màá máa pè yín direct.
Ok. Ah, ok, kò sí problem, kò sí problem.
All right.
Ẹ ṣé gan ni customer wa dáadáa dẹ̀ ní. Ẹ gbà, nọ́mbà mi nìyẹn.
Okay. All right.
Ah, ẹ wò, òun náà lòdì yẹn, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, wò customer yẹn ń béèrè ẹ. Ó yẹ yá bọ́ síbí.
Sure. Babe, sorry, mo fẹ́ apologize fún nǹkan tó ṣẹlẹ̀ last time. Mo dẹ̀ promise ẹ wípé irú ẹ̀ ò ní ever ṣẹlẹ̀ mọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, Mr. Gbénga, ẹ máa wá lọ, màá rí yín later. Mo ti gbọ́ nǹkan tẹ̀sán ṣẹ́gbọ́n a máa rí ra. Ó dà wọ̀ sá.
Ó ti ọ̀rọ̀ tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan tó ní irọ́ ni mo pa. Ó yá, ṣàlàyé fún mi fúnra ẹ̀.
Ṣé kí wàá ṣe irọ́ ni?
Máa fẹ́ tí ara ẹ gbọ́ nìsín.
Ṣé kò believe ni?
Kò bílífù ni.
Òun ẹ tí ń bá sọ̀rọ̀ yẹn ṣe kò ní lẹ́yìn.
Kò lè lẹ́yìn.
Kí n gbé débẹ̀ tán rárá.
Gbé débẹ̀, ṣàlàyé fún jẹ́ kó mọ̀.
Kí lẹ̀ ń gbé kiri?
Sórí lẹ́ẹ̀kan kó o tó dé yẹn, madam, bí ìgbà tí èèyàn ń sáré lé báyìí tó fi igi lé wọn lọ́wọ́, bí madam ṣe gba nọ́mbà bọ̀dà Gbénga nìyẹn o. Wọ́n ṣe wá yẹn, ìyẹn wàá dùn mí. Tó bá rí bọ́ ṣe wò wọ́n tí wọ́n rí wọn báyìí tó pọ́n tó lọ́wọ́.
Ká ní mo wà lé ni, ká ní mi wà lé ní gbégbànú fún wọn ni.
Ẹ irọ́ ní bá yín wọn mọ́ ni.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí kò lè rí bẹ́ẹ̀ o. Ẹ má má fa wàhálà lẹ́sẹ̀. Madam ṣe má bá mi fọkàn ńgbà madam ò ya wíìrì.
Kólá tó ń gbà ní madam fẹ́ máa gbà. Kùkùmbá ẹni wọ́n fẹ́ jẹ tán, wọ́n máa bá tiẹ̀ jẹ́ òde ìsọ gbogbo nǹkan kí ló ní kò ṣe ṣe ń dábàá rí.
A ní kò ẹ wá, ẹ wá, ẹ má lọ.
Kí n tèmi.
Ẹ tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, kí la wá fẹ́ ṣe? Kókó madam àtẹ ẹ má lọ. Ẹ wá, ẹ wá, ẹ wá.
Èmi kọ́
Ó dà jẹ́ ń gbá bọ́ tẹ̀lé. Ẹ jẹ́.
Babe.
Yes, love.
How far?
Okay.
Wo, mo ti set o. I need to double up.
Okay. All right. Have a nice day.
Babe, how far? Mo rí dining sin kò. My coffee is not there.
Oh,
Mo ní kó bá mi ṣe coffee or tea.
I'm sorry about that. Ìgbà tí mo jí láàárọ̀ yìí, ó rẹ̀ mí gan, orí wa ń fọ́ mi. Orí yẹn ń fọ́ mi gan. Má bínú. O lè wọ kitchen kó sáré boil omi kó ṣe fún mi. Má bínú. Orí ń fọ́ mi, ara mi ò yá.
Orí ẹ̀ pé ṣá. Kí o gbọ́ nǹkan tó jáde lẹ́nu.
Ah, mo ní ara mi ò yá pé orí ń fọ́ mi.
Ó gọ̀.
Bí ti báwo?
You're sick. Orí ń fọ́ ẹ. But o lè jókòó síwájú TV very early in the morning. Lásìkò yìí. So o lè prepare just tea. Put water in the cup and prepare me tea.
Jọ̀ọ́, kí nìyẹn ní ṣe pẹ̀lú pé mo jókòó ti TV láàárọ̀ kùtùkùtù, orí ń fọ́ mi? Ṣé torí bá wá ń fọ́ mi yẹn, ó mọ̀ pé torí bá tiẹ̀ ń fọ́yàn gbọ̀ngbọ̀n yẹn ló máa dà kéèyàn rí nǹkan téèyàn máa máa wò sódà èèyàn á lè feel better.
So orí ń fọ́ ẹ. So to put water in a cup, a small tea cup. Kó dẹ̀ po tea fún mi.
See, eh? It is too early for this. Please, please and please.
Hello?
Kí ló tún ṣẹlẹ̀?
No, kí ló dé táyé ẹ rí báyìí? Kí ló dé táyé ẹ bàjẹ́ tó tó yín náà? Òun ṣáyé ẹ ti yẹ̀ ni. No, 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 kí ló dé? Ṣé o ti wọnú kitchen yẹn ṣá?
Ṣó jóná ni?
Nǹkan tó ṣe kò ju kó jóná lọ. Kí ló dé ṣáyé ah báyìí ló ṣe yọ̀gùn tó ni? Kí ló dé táyé ẹ ti yẹ̀ ni? Ṣé o mọ̀ pabọ́ tí mo fi jẹun látọjọ́ Tuesday ṣé wà nínú ibẹ̀ yẹn? Lẹ́ni Friday, o ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Wo bí gbogbo kitchen ṣe bu bí ilé ẹran.
Ẹ tó bá wà bú bí ilé ẹran ńkọ́? Jọ, tó bá bú bí ilé ẹran ńkọ́? Kí ló ṣe wọ́n ti tiẹ̀? Ṣé wọ́n lè fọ plate ni? Yes! Kí ló ṣe wọ́n náà?
Orí ẹ ò pé.
For better or worse, lájọ fira wa ṣe.
Ṣé kò ṣe pọ́pọ́lọ ẹ yẹ̀ ṣá?
Ah, ọpọlọ mi ò yẹ.
Ọpọlọ ẹ ti yẹ̀, obviously, ó ti yẹ̀. So èmi tí mò ń jí jáde nulẹ̀ láràárọ̀, tí mò ń lọ síbi iṣẹ́ as early as possible, tí mò ń wọlé lóru, all because pé mo fẹ́ treat ẹ dáadáa kó lè wà okay.
Jẹ̀bi.
Ìwọ tó wà nulẹ̀ látàárọ̀ sílẹ̀, kí ló máa ń ṣe nulẹ̀?
God bless you. Ìbéèrè tó dáa lóbìnrin yẹn, tó bá ṣe lọ tán èmi máa nulẹ̀, máa nu table, máa nu chair, máa nu dining, máa tún nu gbogbo onúlé ṣe, máa dẹ̀ tẹ́ bẹ́ẹ̀dì tá a sùn sí.
Wà á tẹ́ bẹ́ẹ̀dì tẹ̀sùn sí, ẹ rí i pé ò ní làákàyè. Ọpọlọ ẹ ti sá lọ pátápátá yányán. So àti fabọ́ yẹn is a problem for you, right?
Wo, mi ò fẹ́ wàhálà ní àárọ̀ ẹ̀. Tó bá jẹ́ tíì ló fẹ́ mu, wọ kitchen lọ prepare. Tó bá jẹ́ plate yẹn ní issue ayé ẹ̀ ń sìn, wọ ọbẹ̀ yẹn kó lọ fọ̀. Namaste, please, mi ò fẹ́ wàhálà o.
Namaste kill you there.
Namaste kí mi dẹ̀.
Ó pa ẹ́ dànù.
Mi ò lè blame ẹ̀. Ọmọ reason. People like you, you are from polygamous family. Yes, yes.
Tell me more.
Love tó yẹ kí pop sí ẹ. Kó yẹ kó ṣí ẹ pẹ̀lú mọ́mí ẹ nìkan, ó ti ṣí ẹ pẹ̀lú multiple women. So o ò lè mọ nǹkan tó ń pè ní real love. O ò lè mọ bó ṣe ń pamper obìnrin. O ò lè mọ bó ṣe ń tọ́jú ọmọ agbóbìnrin gẹ́gẹ́gẹ́. Ìyàwó mi má fọbọ́ o, ìyàwó mi má tún lé ṣe o, ìyàwó mi jókòó síbẹ̀ yẹn o, ìyàwó mi jẹ́ lọ dáná fún ẹ. Mi ò lè blame ẹ, ó ti bọ́.
Wèrè ní yín lẹ́bi yín, ẹ ti ya wèrè. Mo wonder bínú lé yín ṣe máa rí. Mo wonder bí ilé àwọn òbí ẹ bó ṣe máa rí. Definitely bóyá báwọn náà ṣe bu tán dọ̀tí òṣì ni wọ́n náà dọ̀tí.
O ṣe.
Bóyá mọ́mì ló dẹ̀ àbí kó jẹ́ pé dádì ló dẹ̀. Bóyá àwọn méjèèjì dẹ̀ dẹ̀ pọ̀ ní nítorí ká lọ́n tó ẹ dáadáa ni. O ò ní finú lélẹ̀ kínú lé máa rùn báyìí. Kitchen tán.
Jọ, ṣé òun fi style, oh, I mean, òun stylishly rán mi sílé?
Mi ò stylist, mò ń rún ẹ lọ ní o. Kò ṣe pé stylist ṣe o.
Òun rán mi lọ. Mi ò lè bẹ́ ọ.
Ọ́fíìsà ìrọ̀ rú ẹ lọlé.
O ò láṣọ rẹ lórí ikọ̀. O ò láṣọ rẹ lórí ikọ̀.
Aṣọ rí ẹ̀dá. Láì tó bá gbọ́, máa kún ẹ dànù.
Ọ̀gá náà mi fọ́ ẹ̀ẹ́kọ́ mi dànù.
Ẹ wòran, ẹ wò nǹkan.
Domestic violence apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ.
Èmi á pẹ́ lẹ́wọ̀n. Béèyàn tún firú ẹ sẹ́wọ̀n pẹ̀lú bó ṣe rí nǹkan ẹ̀wọ̀n tí ò mọ̀ tẹ́lẹ̀ yẹn tún wá kó dọ̀tí lọ sí.
Màámi, inú líládé mi o.
Àṣàbí,
Màámi.
èló ló gba ilé yìí?
Màámi, ẹ fi yẹn sílẹ̀.
Èló lówó tó fi tún ṣe tó fi dáa tó yìí gan?
Ọlọ́run ló ṣe, màámi.
Ọlọ́run ló ṣe. Àṣàbí, ibo ló ti rówó?
Màámi. Màámi, ṣé ẹ mọ̀rọ̀ mo tẹ́ bímọ ni? Ìdútúwò yìí náà ni mo ti rówó tí mo fi gbà lé. Ọlọ́run kan fàlùbáríkà sí ni. Ó yẹ kẹ́ ẹ lè gbẹ̀rí mi jẹ́, màámi. Ẹ mọ ọmọ tẹ́ ẹ bí náà.
Ìdítúwò.
Bẹ́ẹ̀ ni, màámi. Àdúrà tí mo kàn fẹ́ ká máa gbà ni pé tá a bá ti kúrò níbí báyìí, ilé tiwa ni ká kó lọ.
Àmín. Ọkọ mi, mo ṣe, mo dúpẹ́.
Màámi.
O kú ìtọ́jú mi.
Ọlọ́run ló ṣe.
Ìwọ náà àrọ́ ọmọ ṣìkẹ́ ẹ̀. O wà ní dààmú.
Àmín.
O ò ní fàìsàn ló gbé sí ayé ẹ̀.
Àmín. Àmín, màámi.
Ah! Ẹ̀ẹ́.
Màámi, ẹ máa bọ̀ lókè. Mo fẹ́ kẹ́ wá lọ mú yàrá tó bá wù yín. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ mú tiyín kí n tó mú tèmi ni o.
Ó yá ní sọ̀rọ̀
Ẹ máa bọ̀ wá mi. Ẹ rọra o.
ó jàre.
Ẹ bá mi pa Àṣàbí, onítúwọ́ Àṣàbí. Ẹ bá mi pa Àṣàbí o, olú ọmọ o, Àṣàbí. Ayé takọtabo, onílé káyàkáyò, Àṣàbí.
Yẹ́misí.
Lọ́lọ́wọ́ síbí, kọ́mọ wa kó yàn kó yanjú sanjọ́ àbíamọ Àṣàbí.
Yẹ́misí. Yẹ́misí. So lady yóò sì nílé.
Owó
Ó kàn parọ́ fún mi pé òun wà nílé ni. Kí ni ìtumọ̀ gbogbo? Ọlọ́run máa ṣàánú mi pẹ̀lú.
Ọlọ́run máa jẹ́ ṣọ̀nà mi ní rere.
Oh my God. Oh my God. Ọ̀rẹ́ mi. Àṣàbí. Ọ̀rẹ́ mi. Àṣàbí.
Báwo ni darling, ṣé wàá pa?
I'm good. Àwọn wálé. Ẹ̀gbọ́n mi.
Ẹ káàsán sá.
How are you? Sure.
Ẹ mọ rárí ni.
Ah, well, very well. Ṣé bí lady ti máa ń sọ fún ẹ pé mo ń ra túwó lọ́dọ̀ ẹ all the time nìyẹn?
Exactly, yes. Customer mi dáadáa ni wọ́n.
Bọ̀dá mi, ó ti yé mi.
Kí ló yẹ? Kí ló yẹ? Má dá lóhùn tiẹ̀.
Àṣàbí.
Ibo ló ń lọ?
Mo ń lọ sí shop mi.
Lẹ́lẹ́pẹ̀. Ọ̀yà jẹ́ àgbẹ̀ débẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Àǹtí mo ṣọ́ọ̀bù ọ̀rẹ́ mi.
Ọ̀hún wọn bẹ̀jọ ṣọ́ọ̀bù pé customer.
Oyè oyè wọlé. This is good. Mo ti rí Àṣàbí ti gbé mi.
Ṣáwa alright, ṣé everything lọ dáadáa?
Túwó mi ò ní gbákejì, iṣẹ́ oríran mi mò ń ṣe, kájé wọlé ẹ̀yà kẹyọ jẹ́ túwó aláṣàbí o. Ayò takọtabo, onílé káyàkáyò, Àṣàbí. Lọ́lọ́wọ́ síbí, kọ́mọ wa kó yàn kó yanjú sanjọ́ àbíamọ Àṣàbí.
Oyinkan, I'm not saying that your brother is bad.
Yes.
Don't get me wrong.
Okay.
But sorry, ọmọ kékeré ara mi ni mí. Eh? Èmi tí mo ṣe ń lé admission káàkiri, ṣé màá sọ pé ọ̀rọ̀ ọkùnrin ló kù mí kù?
Oh, Àṣàbí. Àṣàbí, ta ló sọ fún ẹ pé ọmọdé ni ẹ? O kì í ṣọmọdé náà. Ah, ah.
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún mi during that period tá lọ ṣe exam yẹn, ah ah, ó kì í ṣọmọdé. Jọ, tó bá yẹ pé ìgbà tó ti parí school cert ẹ ló ti gain admission, ṣé mo pé ìgbà tí màá serve báyìí? Èyí tó wá sọ pé bóyá my brother will disturb your education. No, my brother cannot disturb you. He will rather support you.
Okay, mo ti gbọ́ tiẹ̀. But kí ló dé tó ń insist pé kí n fẹ́ gan ẹ̀?
It's because my brother loves you.
Yes, she's right.
That you love him.
I am totally in love with you.
But why tó wá jẹ́ pé òun lè rán sí mi?
Ṣòro má dóhun lóhùn tí ọ. Ó ṣe ní ẹni yàrá lògùn gbé ló ṣe. Mo ti ní feelings fún ẹ kàn ṣe nìkan ṣàná. Mo take time láti study ẹ, láti mọ orí èèyàn tó jẹ́, ìṣesí ẹ, ìhùwàsí ẹ and all. So ọ̀rọ̀ kọ́ débi ọ̀rọ̀ ni mo ṣe bóun sọ ni mo fi tó létí. So wọ́n ṣe ní ẹni yàrá lògùn gbé ni. So ó wò pé irú ọ̀rọ̀ yìí ò jáde lẹ́nu ẹ̀gbọ́n mi rí. Èyí tó fi jáde jẹ́ kí n tètè lọ sọ fẹ́ni tọ́rọ̀ ń bá wí ló ṣe tètè wá sọ fún ẹ. So I'm in love with you and I'm sure about it.
Okay, mo ti gbọ́ yín, but ṣebí ẹ ti marry?
Yes, but what's a divorce?
Ah, why?
Ọ̀rọ̀ pọ̀ nù ẹ̀.
Wo Àṣàbí, sórí woman yẹn kò sọ pé òun pa ẹ̀gbọ́n mi.
Nǹkan tó rí
Even àwa tá a jẹ́ family gan, a lè yọjú sí wọn. Tá a bá ti jẹun tán, máa fún ẹ ní full details.
Really?
Yes.
Kai. Haba.
Kí ni? Ẹ jẹ́ kí Àṣàbí jẹ́ kí n sọ gbogbo ẹ̀ fún un. Sórí woman yẹn, even àwa tá a jẹ́ family, kò jẹ́ ká wá wo ẹ̀gbọ́n mi for good 9 months. Ah, wèrè ni, wèrè ń gbé orí ẹ̀ gan.
Ẹ ṣe, máa fi ẹnu ara mi ṣàlàyé gbogbo èyí tó kù. Ó ti tó báyìí. Right?
Oh, okay, ẹ má bínú. Àṣàbí tó ń jẹ́ bá ti jìnnà kó wá jẹ.
Okay, ti gbọ́, ó ṣe.
Okay. O ṣé o, àmọ́ jẹ́ kí èmi eléyìí tó fẹ́ lọ ṣe jẹ́ kó jẹ́ the last time tó máa wọnú kitchen mi láti ṣe oúnjẹ fún mi.
Ẹ bọ̀dá mi.
Bẹ́ẹ̀ni.
Ah, ìyẹn ni wípé tókọ bá ti mojú àyà tán, aláìní máa yẹ bá.
Ah.
Àṣàbí, no, mo ti yẹ o.
Yẹra.
Oh.
So,
Okay, kò sí problem.
thank you.
Tani? Ah, ọkọ mi.
Ẹ rà mí.
Ṣé dáadáa ni bàbá mi? Ṣé dáadáa ni bàbá mi?
Adúpẹ́ ma.
Pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta.
Yes, ma.
Gbogbo ilé ń kọ́.
Adúpẹ́ ma mi.
Ló wá ṣe o.
Báwo ni ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́ fọlọ́run.
Yes, ma.
Mo wà lálàáfíà dáadáa.
Yes, ma. Adúpẹ́. Ẹ rà ma. Ẹ má bínú pé ó ṣe díẹ̀ kí n tó tún wá yọjú sí yín. Káàkiri káàkiri náà là ń jọ pọ̀ mọ́ra wọn.
Mi ò bínú.
Yes, ma.
Ìjọ tó lóun bọ̀ tó wà, ìyàwó ẹ̀ ti jẹ́ kó yé mi pé wọ́n sáré pè ẹ́ l'Ábùjá.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Pẹ̀lẹ́ máa jà.
Nǹkan máa mú mọ́ra wọn tó fi jọra wọn náà ni.
Á dẹ̀ jọra wọn lágbára Ọlọ́run.
Àmín ma, àmín.
Olúwa máa wà pẹ̀lú yín.
Àmín ma. Yes, ma.
Ṣé.
Darling, jẹ́ kí n sáré gòkè, mo fẹ́ mú nǹkan kó lè padà drop mi sí shop.
Kí ló dé tó tún wá dààmú ẹ̀? Ẹbí ẹ̀ dẹ̀ ti máa gba ara kìíní lọ sí ṣọ́ọ̀bù tí.
Mami, àfi bí pé ẹ mọ̀, òun ló insist pé dandan mo gbọ́dọ̀ tẹ̀lé òun dénú ilé yìí. Mo rò pé since tí mo ti wà bí kí n kúkú fi opportunity yẹn mú nǹkan tí mo fẹ́ mu.
Ayọ̀ yín lẹ́nu ni mo ṣe ní kí n fojú kàn yín kó tó di pé àwọn tún bẹ́ sí gbòòrò.
Ṣé ń gbọ́? Èmi náà láì rí ẹ láti bí ijọ́ mẹ́ta, ayọ̀ ti ń yún mí. Ó ṣé ọkọ mi, ó ṣé mo dúpẹ́, Olúwa wà pẹ̀lú yín, ò ní ṣiṣẹ́ ṣe, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí ní lágbára Ọlọ́run.
Yes, ma. Yes, ma. Ẹ rà ma. Àmín ma. Àmín. Àmín o. Yes, ma.
Wálé ò lè ṣàánú mi torí Ọlọ́run, tèmi máa bá mi ò tẹ́ni mo fẹ́ pè wá ìwọ lórí Wálé ò lè ṣàánú mi torí Ọlọ́run, mi nìkan wà ní òun ṣàánú mi. Àbíkú mo Wálé yé tẹ̀ mú mi omi omi o omi tèmi bá mi.
Ojú mi wálé. Wálé jọ tó lọ ibo ṣẹ́gun ni bá mi sọ̀rọ̀ tó yìí fún ni èdè máa bá mi wálé kí ló ṣe é ní? Wálé kí ló ṣe é ní? Wálé ṣàánú báwo lè ṣe má ṣe báyìí fún mi. Wálé jọ bá mi sọ̀rọ̀ báwo ló ṣe ṣe? Wálé wálé kò dé jọ. Wálé wọlé wálé wojú mi. Wálé wojú mi. Wálé jọ tó lọ́ máa lọ àgbà mi ní wálé tí wálé wọ́n jẹ́ fojú sọ̀rọ̀.
Ìyẹn nìkan lọ rí tọ̀hún tíyá rẹ̀ ń kọ́. Ìgbà adájì náà ti ń bẹ lẹ́sẹ̀ ìyá rẹ̀. Ṣebí kò lè bá àgbàṣe tí tó tíyá rẹ̀ ń ta lọ́wọ́ ẹ̀ náà.
Kú làákàyè, ó ṣáà ti gbà tán lẹ́sẹ̀, ó ti gbà tán lẹ́sẹ̀, ṣùgbọ́n kí nìkan ló ń sọ sí mi lọ́kàn òun, èmi ọmọ ọjà yìí fúnra mi, ọmọ orílẹ̀ ìlú gun kí ni yẹn ń sọ sí mi lọ́kàn pé tí a bá ṣọ́ra wọ́n máa lò wá, wọ́n tiẹ̀ ti lò wá bá ṣe wà yìí.
Kí ni? Wọ́n lè lu àwa ọkọ ẹ̀ àtìyẹ́ ẹ̀ tí ó lóná ló ti lóhùn tí wò kí n sóògùn ni.
Èèyàn tó lo fámìlì ló ní kò lè lò àwa, ṣé àwa ò jẹni tán ti lò báyìí?
Èmi béèyàn bá lò mí yóò pológbò rúbọ.
Ẹ máa sọ bẹ́ẹ̀ jàre, oníwọ̀n lu ẹ̀ ṣé wọ́n ogún ògbórun ṣẹ́ ní ògbórun yà ní lára ẹ ṣé ok àjọ kìíní orí ẹ ló ti tú, ẹlẹ́ẹ̀kejì òòrùn òòrùn dúrà yẹ kó o bá ní kó wọ́n wá ní kó ṣe wọ́n wá ní wọ́n lu ẹ̀ wọ́n ti lò wá.
Lu èmi. Bọ́lọ̀ ti kọ́ tèmi nù béèyàn bá lò mí yóò pológbò rúbọ.
Èlò lólógbò tó lógbò bá wọ́n tààrí lu ẹ̀rì ẹ̀ 35 ni tó bá já kó ẹ̀ pátápátá wọn ara méje 35,000 ó parí.
Èmi ò wo
Wọ́n ti lu ẹ̀ tipẹ́ sórí èmi mọ̀kan tí lu mi bọ̀dá mi kan wà tó lójú àánú gbogbo èèyàn wọ́n ń béèrè lọ́wọ́ wọn ní wọ́n bá dọ́dọ̀ ọ̀la sọ̀nù bá wọn fi ọkùnrin fún wọn tó rí wọn ìgbà tí máa débẹ̀ ẹ̀ẹ́mẹ́jẹ mọ́ lọ decline ni.
àsìkò tiẹ̀ ni òtítọ́ àti pé èèyàn ò lè lu èmi torí pé tó bá jẹ́ pé ẹni tí wọ́n bá lò kó ríṣẹ́ iṣẹ́ dráìfà tí mo ṣe níṣẹ́ sẹ́ni tán lò ní mọ̀ ṣiṣẹ́ dráìfà ẹ́ sẹ́ni ní mọ̀ ṣiṣẹ́ dráìfà.
Alo máa ń bùkù ìwọ náà wòjọ torí ọ̀nà tó bá ń ka dírẹ́bà láyé dírẹ́bà má tiẹ̀ má gbégbá orókè kó jẹ́ dírẹ́bà.
Kí ló dé?
Àwọn dírẹ́bà gidi mo mọ̀ wọn, wọ́n máa wà ní èsì báyìí tí gbogbo àmọ́ kan lélẹ̀ ìjọ ṣe mọ́tò ẹlẹ́sì.
Ṣé àpò èlùbọ́ àti iṣu papọ̀ mọ́ yín sí bí?
Ìwọ tó yẹ pé jọ kan wọ́n di gbogbo ẹ̀ báyìí ní extra tanki gan tanki tó ló lè gba nọ́mọ ẹ̀ iwájú báyìí lẹ́gbẹ̀ẹ́ sí kán wá fi èlùbọ̀ ṣọ́ọ̀kì ẹ̀ báyìí wọ́n ní dírẹ́bà wọ́n ti lò wá dànù.
Wọ́n lò èmi àti pé sọ̀rí rọra sọ̀rọ̀ èmi ò ní pé bóyá jẹ ni wọ́n o tó bá padà lọ gbọ́ ibi tó bá ti pa ẹran kó má jẹ́ kó padà sára ẹ̀ ìwọ sọmọ pé máa fi ra rẹ wé màlúù 950 tẹ́lẹ̀ kó má jẹ́ kó padà sára rẹ̀ ládàá lọ́wọ́.
Ní tí mo dẹ̀ ń wo bóyá ní kò ṣe bí wọ́n ti ń ṣàṣìwà báyìí bí ṣe ń wẹ̀ bí abomi ìṣòro ló jọ.
Tani sọ ya wèrè irọ́ má bá mi ṣe lóore bẹ́ẹ̀ kó má di pólú yóò mọ̀ lọ́jọ́ kan tọ́rù pálá kẹ́ ló lọ lóòótọ́ tọ́ bá sàdá sí mi lọ́wọ́ ẹ̀yìn.
Ọlọ́run ojú abomi ìṣòro. Dírẹ́bà alájàpá má gbà bí tí mo ti ń kun ẹran kọjá bí ṣe ń wẹ̀ yóò jọ ewúrẹ́ burúkú burúkú.
Lémi pẹ̀lú múra mi.
Tó ṣe ohun mi sọ̀rọ̀ gan wọ́n lọ́ọ́ máa ṣàánú mi má máa jẹ́ kí n pa ẹjọ́ mo máa ṣe ń wo ni ṣé wọ́n ṣé o ṣe pé gòfin ni ẹ́.
Ìjásẹ̀ wo ní sùúrù ọ̀dà sórí rẹ̀ òbu èmi ò lè jẹ́ kankan wọn kó tó bá yà ọ́.
Bọ́bọ́ ilé ẹjọ́ mi ìṣòro lóòótọ́ Ọlọ́run kéèyàn bá kọ́kọ́ là kéèyàn ṣá irú apá yẹn 115 ní èèyàn nígbà tó.
Ẹ káàsán máa o.
Ẹ ìyá mi, lásán ó jàre.
Ẹ lẹ́ mà. Yes ma. Ẹ wá mà, ká lẹ ń béèrè.
Ah, má bínú ìyá mi, ìyá Bólú ni mo béèrè.
Ìfàtọ́ tẹ bá tẹ̀ ń béèrè anybody, ó yẹ kẹ́ sálámọ̀ sáwọn tó wà nílé, kó ṣe pé ẹ̀kọ́ máa gbẹ̀yìn lọ́hùn yẹn máa lọ.
Ẹ má bínú torí pé mo mọ fúláàtì tó ń gbé òun ni mo ṣe ń lọ síbẹ̀ straight.
Ìyá Bólú. Ìjọ́ ò lẹ ti rí Ìyá Bólú yẹn gbẹ̀yìn?
Ah, ó ti ṣe díẹ̀ wò tí mo ti rí.
Ìyá Bólú ti kó kúrò níbí báyìí, wọn gbé bímọ.
Ìyá Bólú ò gbé bímọ.
Wọn gbé bíbá yìí.
Tó ń gbé fúláàtì bíbá kò gbé bímọ.
Wọ́n ti kó kúrò, wọn gbé bímọ.
Ìyá Bólú ò gbé bímọ kẹ. Ẹ jọ ìyá mi, ṣé wọn bí tí wọ́n ń gbé?
Mi ò mọ ibi tí wọ́n ń gbé o, mo kàn mọ̀ pé wọ́n ti kúrò níbí báyìí, mi ì láìdí àbí tó ń gbé rárá.
Jọ ìyá Bímpé ọ̀rẹ́ wọn tọ́jọ́ ń rìn, ṣó mọ ibi tí yẹn ń gbé?
Ìyá Bímpé. Mi ì gbọ́ orúkọ yẹn, mi ì mọ̀ ọ̀rẹ́ wọn kankan.
Ìyá Bólú. Nígbà tí ìyá Bólú máa kó kúrò níbí báyìí.
Màmá, a ní Ìyá Bólú ò gbé bíbá ìmọ̀ ọ̀nà géètì lélẹ̀, kò sẹ́nìbọ̀dì tó ń gbé níbi tẹ́ ń gbà lọ yẹn. Àwa táwa ń bíbá ìlélẹ̀.
Ó dà kò burú. Ó ṣe má bínú.
Àǹtí ìgbà
Kí ló ṣẹlẹ̀?
Ìjáyà mi lóhùn, kò wọlé wọn sálámọ̀ sẹ́ni bọ̀dì wọn kàn gbẹ̀yìn lọ́hùn lọ, àwọn ń béèrè Ìyá Bólú.
Ìyá Bólú, ta ni Ìyá Bólú?
O ò mọ ya Bólú. O ò mọ ya Bólú tó ń gbé lẹ́yìn bíbá yìí, tóun àtàwọn ọmọ ẹ ní mọ́tò accident tó kú.
Oh, ṣé kò ṣe ó máa tọ́pẹ́ níyà jẹ́?
Èmi ò rájẹ̀rí, mi ì mọ̀ nǹkan pa àjẹ́. Ìwọ ló mọ anybody tó pè lájẹ kó kàn mí.
Ọ̀rọ̀ mi yìí máa tójú sú mi. Àbí irú kí ni gbogbo eléyìí báyìí? Lórí wípé mo kàn fẹsẹ̀ gbá tébù, òun ló di egbò àdá àjìná. Ọmọ kan ṣoṣo tí mo tún bí, ó tún di àdánwò fún ọkọ tó fẹ́ fẹ́. Ta ni mo ṣẹ̀? Ọ̀rọ̀ mi gba ìfurasí o. Ṣé kìí ṣe pé àwọn aráabí wọ́n lọ fi iṣẹ́ tí mi ò rán wọn jẹ́? Torí wọ́n náà máa ń fárí lẹ́yìn olórí o. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ bó lọ̀rọ̀ mi wá ti wọ́ wá báyìí? Ibo làdánwò tí ń ṣubú làdánwò fún mi? Ta ni mo wá ṣẹ̀? Ta ni mo fẹ́ kojú dà báyìí? Ha! Àbí Ọlọ́run gbà mí, ẹ̀yin èèyàn ẹ gbà mí, ẹ gbọ́rọ̀ mi rò ó, mi mọ fi tọ́rọ̀ mi ti wọ́ wá.
Bàbá, ẹ má bọ̀.
Ọ̀kárì.
Ẹ má bọ̀. Ẹ̀gbọ́n mi nìyí o.
Ǹlẹ́ o.
Ẹ̀gbọ́n mi nìyí o.
Ǹlẹ́ o.
Àtàná ló ti ń pẹ́ jẹ. Bọ́dá mi.
Ǹlẹ́.
Ẹ káàbọ̀. Bàbá, ẹ ṣàánú mi. Ó bá mi ṣàlàyé fún wọn ní àtòrò àná ló ti ń pẹ́ jẹ́ bá mi owó yìí ṣojú òye mi. Kò yé mi. Ọkọ mi.
Ọ̀kárì. Bó lọmọbìnrin ṣe jẹ́ sí ọ.
Ah, àṣàṣà bí bàbá. Àfẹ́sọ́nà ẹ̀gbọ́n mi ni. Kódà gan wọn ò ní pẹ́ ṣègbéyàwó.
Ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ mọ̀ dáràn. Ọ̀dà ìwọ irúlá oríta òfìfo ni, àkàràgbá oríta òfìfo ni, àgbẹ̀ oríta òfìfo ni, àgbẹ̀ oríta àdẹ̀rín kọ́ kí ni.
Kí ni bàbá?
Ọ̀ọ́lẹ́ sọ̀rọ̀ ni.
Bàbá, ẹ fi mí lè yí sọ alákọ̀ mi, èmi gbọ́ nǹkan tẹ́ ẹ sọ yóò yé mi o, bàbá, kò yé mi. Mi ò mọ nǹkan tẹ́ ẹ sọ kò yé aláwọ̀ rẹ ọkọ mi ó ti ń pọ̀ ẹ̀jẹ̀ látọ̀rọ̀ àná ẹ́.
Àtàná ló ti ń pẹ́ jẹ.
Èmi ò gbọ́ tẹ́ ẹ sọ yìí.
Kí ló kọ rẹ?
Àṣàbí.
Àṣàbí ló ń jẹ́.
Kí ló kọ ìyá tó bí ọ?
Àṣàkẹ́.
Àṣàkẹ́. Sẹ́ẹ̀gbó ìtọ́rọ̀ ẹ̀mí tí ń bẹ lára ọmọbìnrin ẹni ò jẹ́ kára ọkọ rẹ̀ ó yá.
Ẹ́ igbá Àṣàbí.
Ah, bàbá, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run rárá níbi tí bá wo ṣé mo lè máa ṣe ni alọ́kọ mi ọkọ ọ̀rẹ́ bá mi sọ fún ọmọ màá nífẹ̀ẹ́.
Dákẹ́ńbẹ̀, dákẹ́ńbẹ̀, dákẹ́ńbẹ̀. Ẹ rí ní ìsìn. Onímọ̀ra àkàmàrà ọ̀sán tó gẹ̀rí lórúkọ àǹgẹ̀rí alẹ́lẹ́wọ̀n ògbọ́ korokoro lóòdó mọ́ ọ̀gàngán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀. Tó o bá bẹ́ wèrè lé mo fẹ́ rí ọ, tó o bá bẹ́ mèsì àgùnkùn ni mo fẹ́ rí ọ, tó o bá bẹ́ mòrì àbádà mo fẹ́ rí ọ, tó o bá bẹ́ lóríta mẹ́ta gbá àǹsálá mo fẹ́ rí ọ yá fọ̀n.
Kí ló dé tó ń ní mi lára? Kí ló dé tó ń dààmú mi? Kí ló dé tó ń jẹ́ kí n ní fọkànbalẹ̀ láti bí 50 ọdún tí ojú mi ti ń ráre, tí mi ò rí ibùgbé débi pé mo máa rí oúnjẹ?
Mo gbé.
Sorry.
Mo kú.
Mo wá jàjà rí àwọn èèyàn tó darí mi sí ọ̀dọ̀ ẹ tó máa máa ṣàánú mi, tó máa máa fún mi ní oúnjẹ tí ojú mi ò ní ráre, kò tún wá fẹ́ máa ní mí lára. Awo, kí ló dé? Mo wà yìí, òun ni màmá gbé títí láé nítorí pé àbákú laṣọ ewúrẹ́.
Sọ gbọ́ nǹkan. Àmọ́ nǹkan kan wà o, mo fẹ́ yẹ òun àti ẹ̀mí burúkú yìí tó bá ṣe pé nífẹ̀ẹ́ ara wọn lóòótọ́ kí n yà á Kẹ́mi òkùnkùn ó jáde lára rẹ̀, tó bá sì ṣe pé wọn ò nífẹ̀ẹ́ ara wọn kí n fẹ̀mí ọ̀hún lẹ̀ sílá kó máa bá a yí.
Ah, bàbá ìjọ, Ọlọ́run ni mo fi bẹ̀ yín, mo fi lédùn àbẹ̀yìn. Ṣé rí ẹ̀gbọ́n mi àtàṣàbí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan ni o.
Ọ̀dà lójú.
Ah, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan ni. Ah, àti wá wípé ọ̀rẹ́ mi tímọ́tímọ́ láti ilẹ̀ ni, ọmọ tó dáa gidi làṣàbí.
Etí méjì lodó ní, wọ́n fẹ́ kọ́ tẹ́tí kọ́ gbọ́ nísìnyí. Aláyídà o, alápadà ògòdò, aláyídà ló bí ẹnà, alápadà ló bí ọ̀gà, ògòdò ló bí òwú. Ifá májòjú agbára ó pọ́n mi lóde ilẹ̀ yìí mọ́, torí ojú agbe kì í pọ́n agbe, ojú àwù kì í pẹ́ ìwúwọ̀, ojú ọ̀sán ò gbọ́dọ̀ pọ́n odídẹrẹ́. Mo sáré títí lónìí, mo dánmọ̀ òṣòro gíógíó, mo rìnrìn gbẹ̀rẹ̀, mo dánmọ̀ Ọ̀rúnmìlà, mo ti bá buké bí ẹ ti fapá ṣe tán, mo bára rámi tó ṣubú tí ò lè dìde. Ibẹ̀ mo ti pàdé òrìṣà láọ̀sẹ̀rìmàgbò. Ifá májòjú agbára ó pọ́n mi lóde ilẹ̀ yìí mọ́, torí ojú aṣọ àmúròde ìpọ́n agbe, ojú ẹ̀wù ẹ̀pá àlùkò, ojú ọ̀sán ò gbọ́dọ̀ pọ́n odídẹrẹ́. Mo sáré títí lónìí, mo dánmọ̀ òṣòro gíógíó, mo rìnrìn gbẹ̀rẹ̀, mo dánmọ̀ Ọ̀rúnmìlà, mo bá buké bí ẹ ti fapá ṣe tán, mo bára rámi tó ṣubú tí ò lè dìde. Ibẹ̀ mo ti jáde. Wọ́n níbẹ̀, padà padà, padà wò, padà wò, jáde. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní rewo kókò lágbàlá.
Yé! Mo gbé. Yé! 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 Oh. Yé! Yé! Ah! Oh. Yé! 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 Yé!
Bá ti máa ń ṣe nù bẹ́ẹ̀ ni, ńgbà wọn ti lè pè yá rẹ̀ kó darapọ̀ mọ́ wọn tọkọ̀, wọ́n wá gbogbo ọ̀nà táwọn náà fi dojú ọlá rẹ̀ bolẹ̀, torí wọ́n rí i pé ọwọ́ rẹ̀ ń jí sí ajé, nǹkan rẹ̀ sì ń lọ mẹ́lọmẹ́lọ. Bẹ́ẹ̀ ni tó fà á nù. Oríṣiríṣi ayé ló wà, oríṣiríṣi ìyá ló wà. Àwọn kan wà, àwọn tí wọ́n bẹ́ẹ̀ bí wọ́n ti fi gbọ́gùn rọ̀gùn, tábẹ́ lóde ẹ̀fún tó tó, tábẹ́ mẹ́sìn àgúnkùnrin, tábẹ́ mọ̀rìn àgbádà, tábẹ́ ń di ìrókò ń dèta. Àwọn àjẹ́ ọlọ́mọnù tá máa gbà máa là. Àwọn yìí sì ábìrògè lọ ògìní gàjà, ojú tó lé ojú tó kó, tilẹ̀kùn tilẹ̀kùn kan tilẹ̀kùn ọjà tiwọn. Àwọn máa ń ṣeré ni, àwọn èyí fi nǹkan rú nǹkan mọ́ra, àjẹ́ funfun làwọn ni. Àwọn tó wá dánrò èyí wò, àjẹ́ alákìísà gbáà ni wọ́n.
Why, bàbá, kí ló dé tó ṣe máa ṣe àdúrà nǹkan tó le tó yẹn?
Wọ́n ṣe nígbà wọ́n ti lè pé tí ò sí gbogbo ọ̀nà táwọn náà fi dojú ọlá rẹ̀ bólẹ̀ ní wọ́n wá, tó bá tó wá sí kó tó wá sí ń dàkejì ẹ̀wẹ̀ ní tí wọ́n fẹ́ ṣe fún náà náà tún ṣe fún láti bá tiẹ̀ jẹ́. Sọ rí pé àwọn èyí ṣèyá gidi, àwọn tó sì yé ṣèyá gidi, àwọn ìyá gidi táwa mọ̀ èyí ṣerú ẹ̀, àwọn máa ń rẹ̀ máa ní wọ́n jẹ́ kọ́ ọmọ ó jábọ́. Bẹ́ẹ̀ ni, torí rẹ̀ wọ́n fi wádìí ìyá rẹ̀ kàn tá da ìgbà dá àjìnà sí i lẹ́sẹ̀ ńgbà tí ò sì darapọ̀ mọ́ wọn. Àwọn náà wá fowó kan kejì, àwọn náà wọ́n tún ṣokùnfà ogun tí ń bá wọ́ fínra. Bẹ́ẹ̀ ni, a ò dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kọ́ ọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé lọ́gán tí ṣòro ọkọ rẹ̀ bẹ̀rẹ̀, tó bá ṣe pé ọsibítù lẹ́gbẹ́ lọ ni, nǹkan ó ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni, nǹkan ó bàjẹ́ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Orí tó yọ tó gbé ọkọ aláwo rẹ̀, torí máa bá gbé ya igba ọsibítù tán kúrò lórílẹ̀‐èdè lọ́bọ̀mí, egbò àwọn ò ní í jiná.
Ní tí sì ń bẹ lára ọkọ rẹ̀ náà ò ní lọ.
Ayé máa le o.
Ayé.
Anyway, wọ́n sọ wípé ìkànnà àwọn ìyá yẹn ti kú.
Bẹ́ẹ̀ni, ó ti kú. Ó ti kú, òótọ́ ló sọ. Torí nígbà tí ọ̀rọ̀ yẹn le, mọ́mí mi bá gbéra náà bá lọ sílé wọn ní káwọn tiẹ̀ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kìí ṣe pé iṣẹ́ tí àwọn ò rán wọn ni wọ́n ń jẹ́. Ìgbà tó ń débẹ̀ wọn ò bá wọn. Létà láṣẹ wà ń gbọ́ pé ìyá yẹn àti ọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀ wọ́n l'accident, wọ́n dẹ̀ kú bẹ́ẹ̀.
Yọ lọ èkejì náà ẹ gbúrò rẹ̀ torí wọn ẹ̀ ṣe ìyá gidi, àwọn ẹ̀yìn ẹ̀ ṣe ìyá wọn kàn bókọ àwọn àyà jẹ ni.
Ọ bàbá, kí ló lè tó gbogbo àwọ̀ ẹgbẹ́ àwọ̀ ẹgbẹ́ ṣògùn láyé ni?
Ogun láyé o, ogun láyé. Àánú rẹ̀ ṣe mí, ọmọdé ò mọ oògùn ń pè lẹ́fọ̀ọ́. Bọ́rọ̀ lé ayé ṣe rí nu ìrírí tí ìrírí bá dé bẹ́ẹ̀ dá láyé ní máa ń ṣàgbà rẹ̀ ńgbà mí, tó ṣe wípé tógun bá dé bẹ́ẹ̀ dá láyé tí Olódùmarè ò bá lọ́wọ́ sí àbí kó gbà á là, ọ lè bá bẹ́ẹ̀ lọ. Àwọn míì ó sì kórè sí wọn ó sì lù wọ́n lù lálùlà bí irú tìyín báyìí. Bó wàá ní egbò ẹsẹ̀ ìyá rẹ báyìí?
Ó ti ń jiná, ti ń pa ojú dé díẹ̀ díẹ̀.
Yóò pojú dé, yóò pojú dé, yóò pojú dé. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìṣe o, torí ẹ̀yin bá ṣe fi sùn múlẹ̀ ẹ ti dalẹ̀, ọ̀rọ̀ yín ó dayọ̀. Olódùmarè ó gbà wá lọ́wọ́ ẹni tí ń sọ ní ká sọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Ẹ káre o, òkú oríire o, òkú ogun àjàbọ́, ẹ káre o, ẹ káre o.
Ẹ bá mi pa Àṣàbí onítúwọ́ Àṣàbí. Ẹ bá mi pa Àṣàbí o, olú ọmọ o, Àṣàbí. Ayò takọtabo onílé káyàkáyò Àṣàbí. Lọ́lọ́wọ́ síbí kọ́mọ wa kò yàn kó yanjú sanjọ́ àbíamọ Àṣàbí. Káráyé má pa kádàrádà, kéèyàn má sọ wá dóhùn tá ò fẹ́ dà. Orí mi ṣọ̀nà mi ní rere, ṣọ̀nà mi ní rere, yàn kó yanjú. Káráyé má pa kádàrádà, Ọlọ́run máa